Mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn tó wà bí. Ṣé ti bá ń kọ nọ́mbà àwọn tó wà bí Sunday? Màá mú mẹ́ta nù wọn lénìí, màá mú mẹ́rin nù wọn Sunday. Iṣẹ́ táwọn mẹ́ta, number one, number two, number three, mo fẹ́ bèrè iṣẹ́ tó ń ṣe ní lọ́lọ́run máa ràn mí lọ́wọ́ láti sponsor iṣẹ́ tó ń ṣe. Wọn kó sọjí ìjọ torí owó tó máa dá kúrò lórí ẹ̀. Ṣé ẹ gbọ́rẹ́ last week ni? Ṣé ẹ gbọ́rẹ́ last week? Ẹ má tún gbọ́rẹ́ lẹ́nìí náà. Ẹ táwọn èèyàn yìí ò mọ̀ pé church yẹn ṣe business. Daddy ọ̀rẹ́ sá, kí lè ṣe wọ́n? Olúwa ní òun fẹ́ san ọjọ́ fún bàbá. Olúwa lòun fẹ́ san ìgbà fún wọn. Níbo ni church yín wà sá? Ìsàlẹ̀ ń bẹ̀rẹ̀ ló wà. CAC ń bíbá ni. Bàbá, ẹ̀yin ni bàbá Adéyanjú. Ṣe bàbá popular ni? Lórí mi mo máa àwọn Adéyanjú kọ. Bẹ́ẹ̀ bí mo ṣe rí bàbá, Olúwa lòun fẹ́ san ọjọ́ fún wọn. Jésù Olúwa wa. Ẹnìkan náwó méjèèjì wájú. Bàbá ìránṣẹ́ Ọlọ́run yẹn, bá mi mú ọ wá. Bàbá wa tó wà láàrin yẹn, ẹ bá mú ọ wá. Bàbá wa yẹn, bẹ́ẹ̀ ni sà. Ẹnìkan náwó méjèèjì wájú. Ẹni tó sọ pé gbogbo ohun tó o bá ṣe láyé pé òfin ló máa já sí, irú ẹni bẹ́ẹ̀ lójijì ó máa fi ayé lẹ̀. Bàbá, ẹ̀yin lolúwa kọ́ rán mi sí. Daddy ẹ̀rọ sá, kí lè ṣe wọ́n? Olúwa ní òun fẹ́ san ọjọ́ fún bàbá. Olúwa lòun fẹ́ san ìgbà fún wọn. Níbo ni church yín wà sá? Ìsàlẹ̀ ń bẹ̀rẹ̀ ló wà. CAC ń bíbá ni. Bàbá, ẹ̀yin ni bàbá Adéyanjú. Ṣe bàbá popular ni? Lórí mi mo máa àwọn Adéyanjú pọ̀. Bẹ́ẹ̀ bí mo ṣe rí bàbá, Olúwa lòun fẹ́ san ọjọ́ fún wọn. Bàbá, ìrànlọ́wọ́ á dìde báyìí. Gbogbo àwọn tó yẹ kí wọ́n ṣe yín lóore pátá, láti òní lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní rántí yín. Májẹ̀mú ìpè tí Ọlọ́run fi pè yín, láti òní lọ májẹ̀mú yẹn ó rán àánú sí yín. Ìlérí ọjọ́ pípẹ́ ó máa ṣẹ. Ṣé ìbínú pé mò ń pè fún yín? Ẹ dìde nínú àánú tí ò tètè wá, láti òní lọ ó bẹ̀rẹ̀ sí ní wá báyìí. Mo ní ó bẹ̀rẹ̀ sí ní wá báyìí. Ìyàwó bàbá ń kọ́? Níbo náà wà? Wọ́n wà nílé. Níbo náà wà?
Wọ́n wà nulẹ̀, wọ́n wà nulẹ̀ ọ̀dọ̀ wọn náà.
Bàbá, ìrànlọ́wọ́ máa dìde.
Ẹ̀mí inú mi kàn ta bàbá lọ́rẹ bí mo ṣe rí wọn lọ́ọ̀kan. Olúwa dẹ̀ lóun fẹ́ san ọjọ́ fún wọn. Ọ̀pọ̀ àwọn tó yẹ kí wọ́n ti gbé oúnjẹ fún bàbá, ẹlòmíì ni wọ́n ń gbé fún. Ọ̀pọ̀ àwọn tó yẹ kán gbé oúnjẹ fún wọn tí bàbá ti pray fún, tí wọ́n ti tipasẹ̀ bàbá là, ẹlòmíì ni wọ́n lọ ń sanjọ́ fún. Ẹbí bàbá léèrè, ẹlòmíì ni wọ́n lọ ń sanjọ́ fún. Bàbá gẹ́ jókòó pé kí ló dé tí ìpè rí báyìí? Ohun kan lọ́lọ́run sọ fún wọn. Ẹ̀ ní kí lọ́lọ́run sọ fún wọn? Ọlọ́run sọ fún bàbá pé ṣáà ṣe sùúrù, ògo ọjọ́ alẹ́ ló ń bọ̀. Ṣáà ṣe sùúrù, ògo ọjọ́. Bàbá, lọ́wọ́lọ́wọ́ táwọn ògo ọjọ́ alẹ́ ti dé. Torí bẹ́ẹ̀ mi ṣe dúró ń bì náà, màá kọ́ fún yín 50,000 bẹ́ẹ̀ ṣe dúró yìí. Ẹ má tẹríba, kí lẹ́ tẹríba fún? Ẹ ní láti tẹríba, kí lẹ́ pé fún Jésù lẹ́ tẹríba fún. Màá dẹ̀ gbéyàn, màá gbéyàn márùn-ún dìde lọ́nláìn tí wọ́n ìránṣẹ́ Ọlọ́run ni bàbá. Ṣé àpọ́sù àbí bishop àbí reverend? Pastor ni. Ṣe ń gbọ́? Ìrọ̀ ẹ̀jẹ̀ gbọ́. Dádì, kí lórúkọ yín?
Pastor Olóyèdè Emmanuel.
Ṣe ń gbọ́? Bí bàbá ṣe darúgbó tó, bàbá lórúkọ mi ní Pastor Olóyèdè Emmanuel. Ẹ bí ẹni tó ẹsẹ̀ gbà pé lẹ́nìí, ẹ lọ bí lè kí lórúkọ rẹ̀. A ní my name is Apostle Doctor Prophet Senior. Yóò bá tó fi senior sí. Mo fẹ́ lè rá mi kò pé ọjọ́ wo gan ló gbà pé. Dádì, àánú ti sọ̀rọ̀ lórúkọ Jésù. Mo ní àánú máa sọ̀rọ̀ lórúkọ Jésù. Màá dẹ̀ gbé èèyàn márùn-ún dìde lọ́nláìn tí Ọlọ́run máa lò wọ́n fún yín. Bí kí n tó kú òǹbí, Ọlọ́run á lò wọ́n fún yín. Wọ́n lè fún yín 20,000 èèyàn márùn-ún àbí èèyàn márùn-ún 10,000. Wọ́n á kó lé yín lọ́wọ́ bàbá. Oúnjẹ ìpè ni. Láti òní lọ, ìpọ́njú ìpè ti kúrò. Ibi tẹ́ ń wò yẹn náà ni ẹ máa wo. Ibẹ̀ náà lẹ fi láwa náà lọ́wọ́. Ìgbà àkọ́kọ́ tèmi ò rí yín rè. Olúwa kàn ní kí n fà yín jáde ńbẹ̀ yẹn. Ilẹ̀kùn àánú ìpè ó ṣí báyìí. Ẹnu ọwọ́ méjèèjì òkè, ta ló wà lẹ́yìn yẹn? Súnmọ́ wa wájú, ó ti dó mẹ́rin tó dó sí ẹ̀ ti dá. Ẹni tó sọ bẹ́ẹ̀ pé kò sí àánú fún ọ. Mo kí Ọlọ́run láyé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n kó yín jọ báyìí. Ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n pè mí wá bí last week, Pastor and Mrs. Kọ́láwọlé, Ọlọ́run yóò túbọ̀ máa gbé yín ga. Wọ́n ní Àgbàlá Gabriel máa bọ̀ ládùúgbò wa, Ọlọ́run fẹ́ lóyìn fún church wa. Ibẹ̀ ládẹ̀ wa, Ọlọ́run lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́, àbọ̀lọ́run ti bẹ̀rẹ̀, wọ́n ti rí ìwé kan. Ẹnu wọn méjèèjì, ẹni tó sọ pé kò sí àánú fún ọ, lójijì ẹni yẹn dágbére fáyé. Joshua 3 verse 7. Joshua 3 verse 7. Olúwa sọ fún Joshua pé Joshua, ìyàwó wọn ni wá bá ń gbé kínní, ìyàwó dádì rèé, ẹ̀mí àwọn wòlíì, ta ló gbé rárá níbẹ̀ yẹn? Bàbá rẹ̀, ìyàwó rẹ̀, mọ́mí ẹ̀yin ni ìyàwó dádì. Ẹ má bínú tí n bá fẹ́ béèrè, ó tọ́dún mélòó báyìí? Ó tọ́dún mélòó báyìí? Ẹ kàn rán mi létí kí n kàn rántí ìfẹ́ ìgbà èwe yẹn. Láti òkìlẹ̀ pé 40 ọdún, wọ́n ló tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí mímọ́ o, kí ni màá ṣe? Àti kékeré ni, àti kékeré ti fẹ́ra mi ní rólé apá kan kí n dápá kan sí bẹ́ẹ̀ kan ó jù kan lọ. Tọ́lọ́ ń bá lómi fún bàbá fún 50,000, á fún màmá 30,000 ká tó lọ níbí. Tí ọwọ́ ẹnìkan mú níbi tó wà, ẹ dúró ti bàbá, ẹ má lọ o. Ọlọ́run dẹ̀ bá rán èèyàn mélòó kan sí yín bíbá yìí. Wà bá mi wo kinní yẹn pápápá, èèyàn márùn-ún, torí àwọn bàbá yìí, ẹ wo ìpè bàbá, ẹ má sunkún o, ẹ má sunkún o. Ibi tá ẹ ní ká máa kà là ń kà o. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 2, kí lẹ sọ mẹ́? Ẹ ní ká máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀, kò jù bá ń lọ. Ká máa wo òyìn, ká wo Jésù. Isaiah 40:31, Isaiah 40:31. Ẹni tó dúró de Olúwa, àwọn tó dúró de Olúwa, àwọn tún agbára wọn ṣe. Wọ́n fi ìyẹ́ gòkè bí òdì, wọ́n sáré kì yóò rẹ̀ wọ́n, wọ́n rìn tí ò sẹ́ni tó rí ni. Joshua 3 verse 7 láti fẹ́ pray. Olúwa sọ fún Joshua, ó ní Joshua, láti òní lọ mo bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá. Wọ́n bí lójú àwọn ará àdúgbò rẹ̀, Olúwa gbé ọ̀gá. Èèyàn mélòó ló Sàmì, Olúwa gbé ọ̀gá. Àwọn 41 sàmì, Olúwa gbé ọ̀gá. Gbogbo ènìyàn pariwo sọ pé wọ́n ti rò mí pé Olúwa gbé mi ga. Ó yá àdúrà. Èèyàn mélòó ló gbà á? Wọ́n ti rò mí pé èlé wà sọ sọpẹ́ ti gbà tún gbà. Àwọn POS yẹn kó súnmọ́ mi tó wà. Seven. Jésù Olúwa wa. Gbogbo èèyàn kí aleluya lẹ́ẹ̀kan yá. Sọ pé òní lọ́jọ́ eré mi kò. Màmá yìí má sunkún mọ́. Màmá sẹ́yìn lẹ́ ń jó lẹ́ẹ̀kan. Ṣé màmá yìí ni? Tí wọ́n ní wọ́n ń ta àtẹ. Màmá ẹ wá, ẹ má bọ̀. Ẹ jáwọ́ fún ya yẹn. Ó ń dà 50,000 ẹ̀dà. Bébí. Bàbá Ọlọ́run ló rántí yín, kì í ṣe yàn. Ẹ wá wò ó, áńgẹ́lì ọ̀run síwèé ìrántí láti àárọ̀ yìí lọ. Ẹ ó jẹ oúnjẹ ìpèdọ́jú alẹ́ ni. Màmá náà dẹ̀ máa rà àánú gbà. Ẹ̀mí inú mi ló kówè fún yín bàbá. Àgbà ti dé, ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Ojú ìpè ò ní pọ́n yín. Ẹ tọrọ jẹ, ẹ tọrọ mu o. Ẹ̀mí inú mi ló ṣe lé bàbá ẹ̀gbà. Wà sóní ẹ má ń bọ, ẹ má tiẹ̀ tẹ́rí bá ara èmi ní í ṣe báyìí pé kẹ́ ẹ má bínú. Kí lẹ́gbẹ̀ẹ́?
God bless you, sir.
Èmi lẹ́ ń lo sàá fún. Ẹni God bless you my son. Ẹ
Ẹni tí ó pè é ní mo túmọ̀ mo túmọ̀.
Ẹ má sọ sà, ẹni God bless you my son.
God bless you, my son.
Ẹ ṣé àpò ọmọ ọmọ yín ni mí ni? Ẹ bàbá, wọ́n yọ mẹ́rin ọjọ́ orí mi ní ọjọ́ tí times four. Èmi máa kéré gan-an náà, mo pé 10. Màá pèlè fún láàárọ̀ ọ̀la. Bọ́jọ́ orí tèmi ṣe máa ń lọ́nu. Two two days ni mo máa ń dàgbà sí. Ó rí pé last week mi kì í tó báyìí. Ṣé mo kì í tó báyìí last week? Ẹni bá sọ pójú máa padà tì ọ́, irú ẹni bẹ́ẹ̀ ọ̀run máa dójú tì wọ́n. MPS yẹn dà? Kí ló sọjọ́ àmì táìmù bí ẹ wo bí mò ń gbọ́ tán ní ẹ̀ tún bọ̀ Sunday àbí?
Olúwa sì wí fún Jóṣúà pé.
Orí ọ̀fẹ́ Ọlọ́run, ògo ni fọlọ́run. Sáà mo fi Ọlọ́run bẹ gbogbo àwọn tó wà bí. Ṣé ti bá ń kọ nọ́mbà àwọn tó wà bí Sunday? Màá mú mẹ́ta nù wọn lénìí, màá mú mẹ́rin nù wọn Sunday. Iṣẹ́ táwọn mẹ́ta, number one, number two, number three, mo fẹ́ bèrè iṣẹ́ tó ń ṣe ní lọ́lọ́run máa ràn mí lọ́wọ́ láti sponsor iṣẹ́ tó ń ṣe. Wọn kó sọjí ìjọ torí owó tó máa dá kúrò lórí ẹ̀. Ṣé ẹ gbọ́rẹ́ last week ni? Ṣé ẹ gbọ́rẹ́ last week? Ẹ má tún gbọ́rẹ́ lẹ́nìí náà. Ẹ táwọn èèyàn yìí ò mọ̀ pé church yẹn ṣe business. Bàbá, àwọn èèyàn ti pa ìlànà dà. Wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì di ilé owó. Ilé àdúrà làwọn máa pe lé mi, ó ti di ilé ìwà nǹkan jẹ. Jésù wọnú tẹ́ḿpìlì, ó lé àwọn tí ń tà tí ń rà jáde. Àwa ó sọ òótọ́ fún ayé, Ọlọ́run dẹ̀ gbé wa débi tá a máa dé. Lọ́wọ́ méjèèjì òkè. Ẹnìkan ni ẹjọ́ sàmì ibi tí wọn kì í fẹ́ ká dé níran yín. Ṣé wọ́n sàmì mẹ́ta, ìwọ máa kọjá mi.
Ní lórúkọ Jésù.
Bí mo ṣe sọ fún ọ ní bọ̀dá gòkè, bí mo ṣe sọ fún ọ ní last week pé ìrere ti Jésù ni mo gbé wá. Ṣáà sọ bẹ́ẹ̀ last week?
Bẹ́ẹ̀ni sà.
Kí lálá gbé wá bí?
Ìrere ti Jésù.
Kò sí nǹkan mi, Jésù ní ọ̀nà.
Kò sí nǹkan kan míì.
N tí màá sọ fún ọ lẹ́ni ẹ̀, John 14 verse 6, ẹ má ti jà lọ bẹ̀. Sà mi ní parọ́ fún yín láti bí oṣù kan, oṣù 2 mi ráìsì Báíbù. Kristi àlàyé ń gbọ́. Ibi ó ti ń wá mi mọ́. Kìíní ẹ ti dí lọ́wọ́ mi jù.
Ẹ̀mí mímọ́ ni.
Pé mo jókòó. Kò yẹ kí n máa sọ.
Ẹ̀mí mímọ́ ni.
Na ọwọ́ yẹn sókè. Ibẹ̀ la máa lò John 14 verse 6, bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ̀. Ẹ já lọ gbàdúrà kejì nínú Joshua 3 verse 7 yẹn.
Olúwa sì fún Joshua pé.
Máa gbọ́, Olúwa wí fún Joshua pé.
Ní òní yìí ni èmi ó bẹ̀rẹ̀ sí í gbé ọ̀gá ní ojú gbogbo Ísírẹ́lì.
Ẹ ta ni wọ́n ń bá wí? Ta ló ń bá wí?
Èmi.
Basit yóò dà fún ọ, wàá jẹ́yàn. Bọ̀dá wà sídà, mo ti rí Basit mẹ́, mo ti rí ó máa tẹ̀lé mi lókè ẹni tọ́sí àbí jẹ́njó di sáwọ́dẹ kò tó dé. Ẹ gbọ́dọ̀ gbé dání o, ẹ̀yin ni ẹ gbé dání. Òun ló máa jẹ́ youth leader in church yín bí báyìí.
Irọ́, Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, mẹ́lẹ̀ Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Padà wá sí bàbá àjọ bíi wọ́n kàn ń ẹ̀ mo ti gbọ́ àǹtí bí ṣé wọ́n ẹ wọ aṣọ́ọ̀ṣì lẹ́nu ṣe bẹ́ẹ̀ rántí bí lálànà ebe rántí bí lálànà wọ́n wá ebe rí mọ́mí ayì ẹ rí mọ́mí ayì last week wọ́n wá àwọn àtàyè. Kí lẹ wá ń sọ? Kí lẹ ń fọlọ́run pè? Ń gbọ́, kí ló ń fọlọ́run pè? Á sì wèrè yẹn yóò sọ pé kò sí á ní òsọlọ. Joshua 3:7, láti òní lọ màá bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá
Ní ojú gbogbo Ísírẹ́lì.
Lójú gbogbo ènìyàn pátá.
Kí wọ́n kí ó lè mọ̀ pé.
Kí gbogbo àwọn aráalé rẹ̀ lè mọ̀.
Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè.
Yé náwó méjèèjì wájú.
Bẹ́ẹ̀ ni èmi ó wà pẹ̀lú rẹ.
Kí gbogbo èèyàn lè mọ̀ pé lóòótọ́ Ọlọ́run ló ń sìn. Tó o bá sàmì mẹ́ta, Olúwa gbé ọ̀gá.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, wọ́n ló ń POS yín ò ní mọ́ọ̀tì ńlẹ̀. Ah, kò yẹ kó jẹ́rú èmi o. Mo lè fẹ́ support àwọn obìnrin mẹ́ta ń bì báyìí. Àwọn tí ẹ sọ yẹn, ṣé bàbá sí káàṣì ajé kó di Sunday? Ṣé wọ́n ti ní mi wá ni? Ẹ gbé ọwọ́ òkè. Ẹ kejì tí wàá gbàrè, ẹ má jẹ́ ń dá àbá àti mọ̀mọ́ dúró. Báńkó 20,000 yìí. Mọ̀mọ́ 30 mo ní màá fún yín, bẹ̀ 20 rè ẹ̀mí inú mi fún yín. Ẹ fi jẹun, ẹ fi ra àwọn bá aṣọ díẹ̀, ẹ ra àánú gbà sọ́kàlẹ̀, ẹ ra àánú gbà, ìrànlọ́wọ́ á dìde. Bí ẹ ti dúró ti bàbá dọjọ́ ogbó, Ọlọ́run ní fi ẹ̀yin náà lẹ̀. Gbogbo bí àwọn ọmọ yín bá wà, wọ́n á jẹ́yàn. Ẹ wá bí àwọn bàbá yìí léèrè, wọ́n á lè sọ pé àwọn ò rí dojúkọ náà. Kí lẹ gbé bàbá?
Tó pọ̀ jù.
Tó pọ̀ jù, ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ wò ó rí.